Rí ìbìnújẹ́ lórí ọmọ. Ẹkún ọmọ di èèwọ̀ mi. Mi ò ní rí ìbìnújẹ́ lórí ọmọ. Ẹkún ọmọ di èèwọ̀ mi. Mi ò ní rí ìbìnújẹ́ lórí ọmọ. Ẹkún ọmọ di èèwọ̀ mi lórúkọ Jésù. Ẹkún ọmọ di èèwọ̀ mi. Mi ò ní rí ìbìnújẹ́ lórí ọmọ lórúkọ Jésù. Mi ò ní rí ìbìnújẹ́ lórí ọmọ. Ẹkún ọmọ di èèwọ̀ mi. Jésù Kristi Olúwa wa. Nínú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4, Revelation chapter 21 verse 4, the Bible say, Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lí ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Torí pé o mọ Ọlọ́run, ohun àtijọ́ ti kọjá lọ nínú ayé àwọn ọmọ yẹn. Nítorí pé o mọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ní ìbìnújẹ́ lórí àwọn ọmọ rẹ mọ́. Nítorí o mọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ṣọ̀fọ̀ lórí ọmọ mọ́. Nítorí o mọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ ní ìkorò lórí ọmọ mọ́. Nítorí o mọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ rí ìpáǹkeke lórí ọmọ mọ́. Nítorí o mọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ káwọ́ lérí jẹsẹ̀ mọ́lẹ̀ lórí ọmọ mọ́. Lórúkọ Jésù, ẹkún àdánù lórúkọ Jésù lórí ọmọ kò ní jẹ́ tiwa. And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow nor crying, neither shall there be any more pain, for the former things has passed away. That is what the Bible is saying today, that you will not weep over your children again, that the Lord will wipe away every tears from your eyes, and there shall be no more death over your children, neither sorrow. You will not sorrow. O ò ní ní ìkorò lórí ọmọ. Wàá wá máa sọ fún Ọlọ́run, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Orúkọ Jésù, pa ìkorò mi rẹ́ lórí ọmọ. O lè ti ní ìkorò rí. Olúwa, pa ìkorò mi rẹ́ lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò lórí àwọn ọmọ mi. Olúwa, pa ìkorò ayé àwọn ọmọ mi rẹ́. Ìkorò tí mo lè ní lórí ọmọ, Olúwa, parẹ́. Olúwa, fòpin sí. Olúwa, fòpin sí ìkorò mi lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò mi lórí ọmọ. Daddy, end every sorrow that I've had over my children. Every sorrow over my children, end them, put an end to them today in the name of Jesus Christ. Olúwa, pa ìkorò mi rẹ́ lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò mi lórí ọmọ. Olúwa, fòpin sí ẹkún mi lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò mi lórí ọmọ. Olúwa, fòpin sí ìkorò mi lórí ọmọ. Tó o bá yìí ń sun ẹkún lórí ọmọ, bóyá ọmọ yẹn ń ṣàìsàn, ó lè máa ṣàìsàn ohun rere, ó lè máa ṣàìsàn ìtẹ̀síwájú, ó lè máa ṣàìsàn ìṣerere, ó lè máa ṣàìsàn ìgòkè. O ti ní ìbànújẹ́ nìyẹn. Wàá máa sọ fún Ọlọ́run, Olúwa, pa ìkorò mi rẹ́ lórí ọmọ. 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 Olúwa, pa ìkorò mi. At the end every sorrow over my children. Lord, put an end to them. End them today in the name of Jesus Christ. Olúwa, pa ìkorò mi lórí ọmọ. Lord, wipe away every of my bitterness, every of my sorrow and tears over my children in the name of Jesus Christ. Daddy, I pray today that you will wipe away every bitterness, every sorrow and tears over my children in the name of Jesus Christ. Orúkọ Jésù, gbogbo ìkorò mi, gbogbo ìpọ́njú mi, gbogbo ẹkún mi, Olúwa, parẹ́ lórí àwọn ọmọ mi. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Olúwa, mi ò ní mọ ìkorò mọ́ lórí ọmọ. Mi ò ní mọ ẹkún mọ́ lórí ọmọ. Mi ò ní mọ ìyà mọ́ lórí ọmọ. Olúwa, pa ìkorò mi rẹ́ lórí ọmọ. Olúwa, pa ẹkún mi rẹ́ lórí ọmọ. Olúwa, pa òṣè mi rẹ́ lórí ọmọ. Olúwa, pa ẹkún mi rẹ́ lórí ọmọ. Olúwa, pa ìṣòro mi rẹ́ lórí ọmọ. Jésù Olúwa wa. And the Bible says that there shall be no death. There shall be no death. Anything that the Bible says, it is better you hold it. I used to hold it with God that this is what your word says. Oh, the king parọ́. So when I see anything like that in the Bible, I grab it and I hold it and I will stand by it, because the Bible says that it's going to wipe away tears and there will be no death. Hallelujah. There will be no more death. Ó túmọ̀ sí pé kò ní sí ikú lórí àwọn ọmọ mi. Wàá wá máa sọ fún Ọlọ́run, gbogbo àgbélébù ikú, gbogbo ẹ̀yin agbára ikú, ó yá, ẹ má di asán, torí Bíbélì ti sọ wípé there will be no death.
Orúkọ Jésù, gbogbo ọ̀nàkọnà tí Sátánì fẹ́ lè fi ikú tó lè fi dán àwọn ọmọ mi wò, Olúwa dí ipa, Olúwa fòpin sí i, Olúwa bá ikú wí lórí àwọn ọmọ mi, Olúwa bá ikú wí, because the Bible say, Bíbélì ti sọ wípé ó ní kì yóò sí ikú mọ́. Kí nìdí? Torí pé ó ti nu omijé gbogbo nù kúrò lé ojú èmi àti rẹ. Ó ní pé kì yóò sí ikú nílé wa mọ́. Ó ní kì yóò sí ikú lórí àwọn ọmọ wa. Wàá wá máa sọ fún Ọlọ́run, you begin to declare it. Mention the name of your children. You be saying it: "My children will not die." Why? Because the Bible says there will be no more death in my home. There will be no more death over my children. Lórúkọ Jésù, wàá máa sọ ni, àwọn ọmọ mi ò ní kú. Kí ni ìdí rẹ̀? Torí pé Bíbélì ti sọ wípé òun ti nu omijé gbogbo nù kúrò ní ojú mi. Ó sì tẹ̀síwájú pé nítorí kì yóò sí ikú nínú ilé mi mọ́. Wàá wá máa sọ fún Ọlọ́run, lórúkọ Jésù, àwọn ọmọ mi ò ní kú. Ikú di èèwọ̀ lórí àwọn ọmọ mi. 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 Ikú di òfo lórí àwọn ọmọ mi. Lórúkọ Jésù, àwọn ọmọ mi ò ní kú. Àwọn ọmọ mi ò ní kú. Ọmọ mi ọkùnrin, ọmọ mi obìnrin, lórúkọ Jésù, wọn ò ní kú. Àwọn ọmọ mi ò ní kú lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Àwọn ọmọ mi ò ní kú lórúkọ Jésù. My children will not die. Why? Because the Bible says that he has wiped away every tears from my face, and I will not cry again, and there will be no death in my home again. In the name of Jesus Christ, my children will not die. In the name of Jesus Christ, àwọn ọmọ mi ò ní kú. Àwọn ọmọ mi ò ní kú. Jésù Olúwa wa. And the Bible says, neither sorrow nor crying. Neither sorrow nor crying. Ó túmọ̀ sí pé àwọn kinní wọ̀nyí ó póríṣiríṣi. Ó ṣeé ṣe kọ́mọ ènìyàn kú, kọ́mọ ẹlòmíràn má kú, ṣùgbọ́n kí ènìyàn máa sun ẹkún lórí ọmọ. It is possible that someone lost his or her child. And some people, their children are alive, but they are still crying over those children. Wàá wá máa sọ fún Ọlọ́run lórúkọ Jésù, lórúkọ Jésù, that the Bible says that there will be no sorrow. Ó ní kò ní sí ìṣòro, kò ní sí ìkorò. Mi ò fẹ́ ní ìkorò. I do not want to experience sorrow over my children. If you have been experiencing sorrow, you will tell it to God today that, Lord, put an end to that sorrow. Because I am reading, I am listening to your word now, that you say you have wiped away every tears from my face. And there will be no tears, there will be no sorrow, there will be no calamity, there will be no death. You will now tell it to God, Lord, there will be no crying over my children. There will be no sorrow over my children. You'll be claiming it. Lórúkọ Jésù, mi ò ní ní ìpọ́njú lórí ọmọ. Mi ò ní ní ìkorò lórí ọmọ. Ó ṣeé ṣe kí ọmọ ènìyàn má kú, ṣùgbọ́n kí ènìyàn ní ìbìnújẹ́, kó ní ìkorò, kó ní kó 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 máa kó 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 ní ohun tí ò lè bá ènìyàn sọ lórí ọmọ. Wàá wá máa sọ fún Ọlọ́run pé, Olúwa, I reject bitterness over my children. I reject sorrow. I reject evil. I reject tears over my children in the name of Jesus Christ. Ìpín mi kọ ìkorò, ìpín mi kọ ẹkún, ìpín mi kọ ìṣòro, ìpín mi ka ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà yẹn. Orí mi kọ ìkorò, orí mi kọ ẹkún, orí mi kọ ìṣòro, orí mi kọ ìpáǹkeke lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. In the name of Jesus Christ, I refuse and I reject tears, sorrow, evil, bitterness over my children They are not my portion. In the name of Jesus Christ, they are not my portion. It does not belong to me. We does not belong to them. My children does not belong to tears. They do not belong to sorrow. They do not belong to bitterness. They do not belong to evil. In the name of Jesus Christ. Àwọn ọmọ mi kì í ṣe sí ìbìnújẹ́. Àwọn ọmọ mi kì í ṣe sí ẹkún. Àwọn ọmọ mi kì í ṣe sí ìkorò. Àwọn ọmọ mi kì í ṣe sí ẹkún. Àwọn ọmọ mi kì í ṣe fún ìpọ́njú. Àwọn ọmọ mi kì í ṣe fún orí burúkú. Àwọn ọmọ mi kì í ṣe fún ikú, kì í ṣe fún ọ̀fọ̀. Jésù Olúwa wa. Àmín. And the Bible says, neither shall there be any more pain. Hallelujah. Ó ní pé kò ní sí ìrora mọ́. There shall be no pain. You know what pain is? Kí kò ń ṣe kán fi blade kán fi kọ̀yàn tàbí kí nǹkan kó jálu èèyàn lẹ́sẹ̀, òun náà ń pè ní pain. Àwọn ọgbẹ́ inú kan wà tó jẹ́ pé ọgbẹ́ inú that you cannot tell any other person. You cannot share with your fellow friends. You cannot share with your brother in the Lord. It's only within you. In your closet, you'll be crying alone over those children. Ní ìyẹ̀wù rẹ, ní kọ̀rọ̀ yàrá rẹ, wàá máa dá nìkan sun ẹkún lórí ọmọ yẹn. Àwọn ìnira, àwọn ìrora tó jẹ́ wípé ènìyàn ò lè sọ fún ẹlòmíràn, òun ni Bíbélì ń sọ níbí. You will tell it to God the Lord because you said it and you will never fail. Your words has never failed. Your words are yea and amen. You will now tell it to God the Lord, in the name of Jesus Christ, I will not see pain over my children again. If you have gone through pain before over your children, you will tell it to God. Bóyá o ti la ìṣòro kan kọjá lórí ọmọ àbí o ti la ìrora kan kọjá lórí ọmọ rí, wàá wá máa sọ fún Ọlọ́run, Olúwa, lórúkọ Jésù, mi ò ní la ìrora kọjá lórí ọmọ mọ́, mi ò ní la ẹkún kọjá lórí ọmọ mọ́, mi ò ní la ìrora kọjá lórí ọmọ mọ́. Wọ́n á ní kó o máa mú mọ́ra. Orúkọ Jésù, gbogbo àmúmọ́ra lórí ọmọ, gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, Olúwa fòpin sí láyé mi. Gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, Olúwa fòpin sí. Olúwa, gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, Olúwa fòpin sí. Ó yá, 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 sọ́ di àdúrà. Olúwa, gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, lórúkọ Jésù, Olúwa fòpin sí, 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 Olúwa fòpin sí. Gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, Jésù fòpin sí. Olúwa bá mi fòpin sí. Gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, Olúwa fòpin sí, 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 Olúwa fòpin sí. Lórúkọ Jésù, gbogbo ẹkún àmúmọ́ra lórí ọmọ, lórúkọ Jésù, fòpin sí. I will not see pain over my children anymore. I will not see pain over my children anymore. Because the Bible says that our pain shall end. Our pain, He has ended our pain. In the name of Jesus Christ, I will see no pain over my children again. In the name of Jesus Christ, I will see no pain over my children anymore. In Jesus' mighty name we pray. Lord, put an end to every painful tears over my children in the name of Jesus Christ. The Lord will put an end to every painful tears over our children in the name of Jesus Christ. And the Bible says that for the former things are passed away, and behold, they are all new. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Lórúkọ Jésù, gbogbo ẹkún tèmi àti rẹ ti sun lórí ọmọ, lórúkọ Jésù, gbogbo ìkorò tèmi àti rẹ ti nírí lórí ọmọ, lórúkọ Jésù, gbogbo ìrora tèmi àti rẹ ti nírí lórí ọmọ, orúkọ Jésù, ọ̀run fòpin sí lónìí. Lórúkọ Jésù, mo ní ọ̀run fòpin sí lónìí. Ìjà ti dópin, ogun ti tán. Òun ni Bíbélì ṣe sọ fún wa wípé Òun yóò nu omijé gbogbo nù kúrò lé ojú wa. Ó ti nu omijé èmi àti rẹ nù lórí ọmọ. Ó ti mú ìgbà padà bọ̀ sípò fún èmi àti rẹ. Ó ní kì yóò sí ẹkún mọ́. Ó ní kì yóò sí ìbìnújẹ́ mọ́. Ó ní nítorí ohun àtijọ́ ti kọjá lọ. Ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù, ìṣẹ̀dá ọ̀run lónìí, mo gbàdúrà sí gbogbo ẹ̀dá tó ń wò mí, tí wọ́n ń gbóhùn mi, àti gbogbo ẹni tí yóò padà wò mí, tí yóò padà gbóhùn mi. Gbogbo ìkorò, gbogbo ìbìnújẹ́ tí èmi àti rẹ ti ní rí lórí ọmọ, orúkọ Jésù, a ò ní rí wọn mọ́. Nítorí pé Bíbélì ti sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ. Mo gba àdúrà fún ọ lónìí lórúkọ Jésù, bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Mo gbàdúrà, gbogbo ẹni tó bá ní kó o padà mọ ẹkún ọmọ, gbogbo ẹni tó bá ní kó o mọ ẹkún ọmọ, ìwọ tó o tí ì mọ ẹkún ọmọ rí, ẹni bá ní kéèmí àti rẹ ó mọ ẹkún ọmọ, ìwọ tó o ti mọ ẹkún ọmọ rí, ẹni bá ní kó o tún padà mọ ẹkún ọmọ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, àrá Olódùmarè kó pa ẹni bẹ́ẹ̀ lójijì. Ó yá, gbọ́ àṣẹ Ọlọ́run lónìí lórúkọ Jésù. Gbogbo ẹni tó ní kí èmi àti rẹ máa gbé ìbànújẹ́, ká máa fi ìbànújẹ́ mọmi kiri lórí ọmọ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí, lórúkọ Jésù, ọ̀run lé láyé kúrò fẹ́mi àti rẹ. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó sọ wípé nígbà tó bá tó àkókò fún èmi àti rẹ láti máa rí ayọ̀ ọmọ, ipe kó di ìbànújẹ́, orúkọ Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ayọ̀ ọmọ rẹ̀ kó di èèwọ̀ mọ́ lọ́wọ́ o. Ó yá, gbọ́ lórúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ fi ọmọ tó fẹ́ fi ṣòro nínú ilé mi àti rẹ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, èṣù kó lọ ṣòro nínú ilé rẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, ènìyàn kẹ́nìyàn tó bá lóun máa fa èmi àti rẹ láṣọ ayọ̀ ya lórí ọmọ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run, mo gbàdúrà, jẹ́ kó jáde nílé, kó má padà sílé. Orúkọ Jésù, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, orúkọ Jésù, jẹ́ kó tàjò gbé sàjò. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó sọ wípé òun fẹ́ fi ikú ọmọ lọ ìṣẹ̀dá rẹ̀ àti èmi, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá, kó lọ fi ṣera ẹ̀. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo nǹkan tí ènìyàn lè máa pè ní ìbìnújẹ́ tàbí Ọlọ́run mọ̀ gẹ́gẹ́ bí ìbìnújẹ́, orúkọ Jésù, ó di èèwọ̀ lórí èmi àti rẹ, ó di èèwọ̀ lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. A ò ní mọ ìbànújẹ́, ayọ̀ ọmọ ní tiwa lórúkọ Jésù. Ní àárọ̀ ayé wa, ní ọ̀sán ayé wa, ní àṣálẹ́ ayé wa, ayọ̀ ọmọ lórúkọ Jésù kò ní di èèwọ̀ wa. Ó yá, gbọ́ o, lórúkọ Jésù, ìwọ tó ti wá ní ìkorò lórí ọmọ rí, lórúkọ Jésù, ò ní rí mọ́ o. Ayọ̀ Ọlọ́run yóò kúnnú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa o.